Ẹ̀yin àáfàá wọ̀nyí, kí lẹ fẹ́ gbà níbi kí ẹ ṣáà máa dara yín lórí rú ní gbogbo ìgbà, kí ẹ̀yin rò pé ẹ ń da àwa kan lórí rú? Ẹ̀yin lẹ máa kọ́kọ́ sọ pé adégún, lẹ tó máa padà dé, tẹ máa tún sọ pé adé ò tún gún bákan mọ́ o. Kí lára ń gbá yín gangan tí ẹ kàn fi rò pé kí ẹ máa ṣe wá ní ṣìbálá ṣìbolo ló tọ́ sí wa, kí ẹ máa ṣe wá ní òṣòlò ńṣálá ló yẹ wá? Ìbẹ̀rù Elédùà kankan kò sí lọ́kàn yín. Ẹ̀yin àáfàá akéwútọrọjẹ, akéwúdẹrú, akéwúdòpùrọ́, akéwúdìdàkudà, akéwúdìmẹ̀lábò, akéwú máa gbé ṣúgà mọ̀mí káàkiri, tẹ̀pẹ̀rẹ̀ ayín lẹ́gbẹ̀rún kan, akéwúdi jákujàku, akéwúdèrò ẹ̀yìn. Ẹ máa máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú. Ẹ máa máa ru gbogbo pẹ́rẹ́ Nàìjíríà káàkiri pẹ̀lú ṣùkà yín. Bẹ́ẹ̀ lẹ́tí wọ́n máa ranjú kò ń gbàgbé ojú àlá yẹn. Tẹ́ bá dóde báyìí, tẹ́ máa máa wo àwọn ìyàwó oníyàwó ilé, tẹ́ bá rí i pé ojú oníṣe nínú wọn, tẹ́ máa tó kọ́ńdìtì ẹ̀pọ̀n, tẹ́ máa tó sínú òbò fún wọn. Ọ̀rọ̀ tẹ́ máa sọ lé ní ọ̀tọ̀, tó bá tún dọ̀la nǹkan míì lẹ máa tún sọ. Ẹni tó bá fẹ́ ṣe ẹ̀sìn ìsìláàmù, àyàfi kí ẹni yẹn kọ́kọ́ ya wèrè náà, torí pé tí èèyàn ò bá ya wèrè kò lè gbọ́ àgbọ́yé ẹ̀sìn ìsìláàmù o. Wèrè pọ́nbélé ló ń ṣe ìsìláàmù. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ yọ ìsìláàmù ya wèrè, ẹ lè ya méjèèjì. Ọmọ ọ̀yá ni ìsìláàmù àti wèrè. Ìyá wèrè gbáà àwọn ló ń pè lẹ́sìn ìsìláàmù. Ẹ̀yin kan náà lẹ sọ fún wa wípé kò sí bá ṣe fẹ́ ṣiṣẹ́ rere tó fi jẹ́ pé kódà kí iṣẹ́ rere ọ̀hún kó tóbi ju Boeing 747 lọ, tẹ́ pé Boeing 747 tá bá lòdù iṣẹ́ rere wa sínú ẹ̀, tó bá kún bá mú tó tún kún àkúnwọ́ sílẹ̀, wípé tí a bá kírun mọ́, ká lọ mọ́, ká lọ lá òkúta, pé a kàn ń ṣiṣẹ́ rere lásán ni, pé àlá ò ní tẹ́wọ́ gbà. Ẹ̀yin lẹ sọ fún wa wípé kò sí bá ṣe fẹ́ ṣiṣẹ́ rere sẹ́, àyàfi ká gbà pé Allah ọ̀kan ni, Muhammadu lòjíṣẹ́ Allah, ká máa kírun, ká máa gbààwẹ̀, ká lọ Mọ́kà, ká lọ lá òkúta, ká dẹ̀ máa ṣe jihad, ká máa pa nípa sípayọ sójú ọ̀nà Allah, ká máa fẹ̀mí wa wéwu, ká máa fẹ̀mí wa dígun, ká máa fẹ̀mí wa jagun, gbogbo ohun ìní wa ká máa fi jà sójú ọ̀nà Allah. Ìyẹn ni pé a jẹ́ ẹrú Allah tòótọ́. Eléyìí la lè ṣe lólóore jù fún wa níwájú Allah tá a máa fi di èrò àlùjánnà. Wọ́n ní tí eégún bá wọnú ẹ̀kú, ìṣe ní ń pa òǹdà. Òtútù dé, ìwà àfàkùngbà yìí, òtútù wa ń kígbe fún wa wípé kí ni àràdànù ní eṣin rawọ́. Ká máa ṣe gbogbo nǹkan wọ̀nyí, tábà wá ṣe ìfẹ́ àti tá à nífẹ̀ẹ́ ara ilé, ká nífẹ̀ẹ́ ará òde, ká nífẹ̀ẹ́ alábàágbé wa, ká nífẹ̀ẹ́ ẹranko, ká nífẹ̀ẹ́ igi, ká nífẹ̀ẹ́ òkúta, ká nífẹ̀ẹ́ igbá, ká nífẹ̀ẹ́ àwò, wípé ìfẹ́ yẹn gangan gangan hámọ́lọ̀ sọ́ọ̀là, òun ni ó jẹ́ iṣẹ́ rere, kí káwọn èèyàn kan má rí ìjàmbá látara wa, káwọn èèyàn àtẹranko àti igi àtọ̀pẹ̀ kán má rí ìjàmbá lára wa, wípé ìyẹn ni iṣẹ́ rere, pé ìyẹn ló lóore jù, pé ká máa kírun, ká máa gbààwẹ̀, ká máa yọ ọmọ, ká máa lọ Mọ́kà, ká lọ lá òkúta, ká kú sórí òkúta líláì, pé tó bá wọnú iṣẹ́ wa o, tá bá dọ́dọ̀ àlá o, táwọn màlẹ́kà bá wo iṣẹ́ rere wa o, tó wo iṣẹ́ burúkú wa, kán wá wo irun wa o, tó bá wá bá pé o kírun, o gbààwẹ̀, o lọ Mọ́kà, lọ lọ òkúta, o kú sórí òkúta lílọ, ọyàn sàká, o ṣe jihadi, kò má wá ṣiṣẹ́ rere yìí pé wọ́n máa da gbogbo ẹ̀lú ẹ̀ ń gbàyẹ̀ ṣe bóun ló sọ yìí. Kí ni eléyìí túmọ̀ sí báyìí ní ìsìn? Kí la fẹ́ ṣe gangan? Kí wàá ní kókó ìrun tá à ń kí, nígbà tí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ rere ni ó yẹ ká tẹpá mọ́ láti máa ṣe, wípé ìrun ò nítumọ̀, ààwẹ̀ ò nítumọ̀, ká lọ Mọ́kà ò nítumọ̀, ká yan sàká ò nítumọ̀, iṣẹ́ rere ni? Ṣẹ́rí tí àwọn ilẹ̀ ti ń ṣe, táwọn fọ́fadà wa ti ń ṣe, táwọn babaláwo bàbá wa ti ń ṣe bọ̀ látàrí ìmọ̀ye ọdún, òun lẹ wá fẹ́ Arabize, lẹ fẹ́ Islamize, lẹ fẹ́ Fulanize, lẹ wá ń gbé wá fún wa bẹ́ẹ̀ ni pé Muhammadu ló gbé wá. Ẹ wá ń ṣàlàyé nǹkan tí àwa ti ní ní society wa, ẹ wá ń fi Arabic pè, ẹ wá ń ṣàlàyé yẹn fún wa kí ẹ̀yin wá lè já síwájú wa lórí nǹkan tiwa. Ẹ fẹ́ kó wa sábẹ́, kẹ́ kó wa lẹ́rú lórí nǹkan tó yẹ pé àwọn baba ńlá baba wa ló ní. Baba ńlá baba wa ò ṣe lárúbáwá, àwọn ò ṣe èdè lárúbáwá. Kí wà ní ẹ̀yin wá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá, ẹ wá gbá wọn ti sẹ́gbẹ̀ẹ́, ẹ̀yin wá fẹ́ máa kó àwa sábẹ́, ká máa wá máa kọ́ ẹ̀kọ́ iṣẹ́ rere lábẹ́ ìsìláàmù jọ. Kí ni iṣẹ́ rere wo tí ìsìláàmù wa? Ẹ jọ, kí ni kókó ìrun gangan? Kí a kàn jọ fojú ara wa wò, ká fọpọlọ rò ó, torí gbogbo wa lọ lédò ààrẹ fún ní ọpọlọ tiẹ̀ tó lè fi ronú. Irú olúwa wo ló máa máa jọ́sìn fún gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tó máa máa sọ fún ẹ wípé kó máa máa forí dólẹ̀ gáfọ̀rọ̀ sókè ní ọ̀nà tó máa máa gbà fi júbà fóun, ọ̀nà tó máa máa gbà fi wá ojú rere òun, ọ̀nà tó máa máa gbà fi wúre sọ́dọ̀ òun tóun fi máa gba ìwúre tiẹ̀? Ṣé eléyìí ò jọ ìṣe wèrè lójú tiẹ̀ ni? Ṣé eléyìí ò jọ ìṣe alágànná lójú tiẹ̀ ni?
Àbí eléyìí ò jọ ìṣe ọlọ́dẹ orí lójú tiẹ̀ ni? Kí ìwọ kan kó kàn wò ṣùṣù, kó máa fojú dólẹ̀, fẹ̀dí sókè, kó sọ pé ìwọ ń kírun, ìrun kíkí fún tani gangan? Ṣé ìwọ ò rí pé ìwà wèrè leléyìí ni? Ìṣe wèrè leléyìí, ìrònú wèrè leléyìí, ìgbésẹ̀ wèrè leléyìí o. Ó kéyín sókè bí iyín àwàwà, ó sọ wípé kí o kírun, o fẹ́ kú sórí ìrun kíkí gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe máa ń kú sórí ẹrù rírù. Kò túmọ̀ sí pé kí ni wípé o jẹ́ mùsùlùmí òdodo. Kí èèyàn máa gba àwẹ̀ kó kú sórí àwẹ̀ gbígbà kò túmọ̀ sí pé kí ni ó jẹ́ mùsùlùmí òdodo. Ṣé ẹ ti rí? Èmi ń tèmi, èmi ò ní rógun àwẹ̀ ń tèmi. Èmi tèmi ni mo sọ o. Tó bá dẹ̀ wùn ẹ́ kí wọ́n máa sọ tiẹ̀, ìwọ ló mọ̀. Ààwẹ̀ kì í ṣe nǹkan tó dáa nílẹ̀ káàárọ̀ òjíire làwọn àgbàlagbà fi máa ń ṣèwúre wípé kí ni àní fojú sunkún, àní fara gbàrúwẹ̀, ààwẹ̀ ò kì í ṣe nǹkan tó dáa. Báwo ni Ramadan ṣe wá túmọ̀ sí àrùwẹ̀ lọ́dọ̀ tiwa? Báwo ni sọ̀láàt tí Lárúbáwá pè é, báwo lè ṣe túmọ̀ sí ìrun lọ́dọ̀ tiwa? Ẹ̀yin náà ẹ béèrè, ẹ máa béèrè béèrè lọ́wọ́ àwọn àáfàá 1000 yẹn. Ẹ máa béèrè, ẹ̀yin náà ẹ máa lanu béèrè. Ó ṣáà ti náwó jìnnà fún wọn. Ẹ so iṣẹ́ owó tó ti ná fún wọn lọ́fẹ̀ẹ́ yẹn kọ́ wọn, àsìkò àti máa ṣiṣẹ́ owó yẹn padà lélẹ̀. Ẹ fi ìbéèrè, ẹ máa fi ìbéèrè yí wọn lórí, ẹ máa fi ìbéèrè mọ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mùdírù sọ wípé kò kírun kíkíkí kò túmọ̀ sí pé o jẹ́ mùsùlùmí o, kò lọ Mọ́kà lọ lá òkúta kò túmọ̀ sí pé o jẹ́ mùsùlùmí, kò gbà àwẹ̀ kó kú sórí àwẹ̀ gbígbà kò túmọ̀ sí pé o jẹ́ mùsùlùmí òdodo. Jọ, ẹ wá bá mi béèrè lọ́wọ́ Àbíbù Lágége yìí pé kí ni mùsùlùmí gangan, pé kó define nǹkan tó ń jẹ́ mùsùlùmí, ìjẹ́ mùsùlùmí gangan kí ni? Tó bá sọ pé mùsùlùmí lẹni yìí, kí ni ìtumọ̀ mùsùlùmí yẹn? Islam, kí ni ìtumọ̀ ẹ̀? Kó ṣàlàyé. Torí ẹ̀yin lẹ sọ fún wa wípé òpó márùn-ún ni òpó ìmàle tí ìwọ tó bá jẹ́ mùsùlùmí òdodo, a gbọ́dọ̀ bá òpó márùn-ún ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Àkọ́kọ́, àṣàdàtàn la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah, ká jẹ́rìí pé Allah nìkan ni Allah o, Muhammad lòjíṣẹ́ Allah o, ìkọ́mùsọ̀lá, ká máa kí irun tí wọ́n ń pè ní irun, àmọ́ bí irun ṣe jẹ́ sọ láti ìta ìsàkáàtì, pé ká máa ṣe ìtọrẹ àánú táwùlẹ̀ tí ń ṣe sọ́ọ̀mù rọmọdọ́nù, ká máa febi pánú bí ẹni máa fẹ́ kú, ká wórúkọ pàwádànù wàá lè fẹ́ mọ́ní sátọ̀ ilé ìṣẹ̀bi, ká lọ sí Mọ́kà, ká lọ lá òkúta, ká kú dànù sórí òkúta lílá. Ìkẹfà, jihad. Jihad ni pípa sójú ọ̀nà àlá, kẹpẹ ọmọdé, kẹpẹ àgbà, kẹpẹ ẹranko, kẹpẹ oyún inú, kẹpàṣẹ ìdí, kẹpẹ ẹyẹ, anything tó bá ti dín lọ́nà, tó bá ti sọ pé ṣá láéláéláé, tó ti nígbàgbọ́ nínú kíkí báyìí, kẹ máa pa. Ẹjọ́ nínú òpó ìmàle yìí ń ṣe tó jẹ́ òpó Ìsìláàmù, tó jẹ́ pé tó bá sọ pé confam mùsùlùmí lẹ́ni yìí, àwọn nǹkan tó ń gbọ́dọ̀ bá lọ́dọ̀ ẹ̀ lélẹ́yìí, àwọn nǹkan tẹ́ gbé fún ẹlẹ́jọ́, níbo ni iṣẹ́ eré wà ní gbogbo ń tá a kà yìí? Ìwọ ló tún wá ń sọ ń sìn wípé kódà kí èèyàn kan bá gbogbo nǹkan tí a kà yìí lọ́dọ̀ ẹ̀, àmọ́ o tí ò bá wá ṣiṣẹ́ eré, pé igbó atú ni ara dànù ní ìṣínrawọ́, ipe ó kàn ṣiṣẹ́, ó kàn waste time ara ẹ̀ ni, ó kàn waste effort ẹ̀ níjọ. Èwo ni ká gbá mú? Èwo ni ká gbàgbọ́? Èwo ni ká tẹ̀lé? Ṣe rí, wàá believe pé o ti understand Islam, àbújẹ́ mùsùlùmí, wàá kàn rí pé wọ́n kàn tó dé, wọ́n rubbish gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n wèrè àfáà kan kàn wò ṣùṣù jọ kan kàn wà bored ike bí abẹ́ ṣe ń ṣe yẹn, òun ò tún like ẹ̀ mọ́. Wọ́n mú ọpọlọ yín ṣeré, wọ́n ń sọ yín di dọ̀dọ̀yọ̀, wọ́n ń sọ yín di ọ̀dẹ̀, wọ́n ń sọ yín di toy. Power táwọn arábí yín ló lórí yín ni pé ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ ń gbàgbọ́, ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ digest ẹ̀ kàn ha sórí, ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ lè béèrè bí iṣẹ́ kí gbogbo táwọn àfáà bá ṣe fatuwa kò sí wọn. Ṣé ẹ̀yin rí session fún question and answer? Ẹ̀rí mùsùlùmí, ẹ̀rí àfáà kan tó ṣe wọn ní ṣe, wọ́n kàn máa sọ̀rọ̀ ní kẹ́kọ̀ọ́ máa accept ẹ̀ ní wọ́n fẹ́ kẹ́ béèrè béèrè. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí béèrè béèrè lọ ọ̀ wá yóò sùn mọ́ èébú lọ́wọ́ máa bú, èpè lọ́wọ́ máa ṣẹ́, wọ́n máa sáré fi kú dẹ́rù bá yín, wọ́n máa sáré halẹ̀ mọ́ yín, wọ́n máa sáré sọ wípé ní dọ́là, wọ́n máa sáré sọ pé àwọn máa pa yín. Ìgbà yẹn gọlẹ́ máa rí wà wọn gangan. So nǹkan tó ń preach fún yín yẹn, irọ́ lásán ni. Tó bá ti lè ronú ẹ̀, tó bá wà in control of your mind, tó wà in control of your sense, wàá máa rí i pé jargons làwọn arábìnrin sọ. Ẹni tó wàá rí i pé òun tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan kò wà intelligent tó ẹ, òun tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan kò lajú tó ẹ, òun tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó pẹ̀lẹ́ láàfáà gan kò mọ nǹkan kan tó ẹ, òun tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàfáà gan, ìgbésí ayé ẹ̀ gan kò tí ì lè dá tó. Ibi tí iwájú lọ́lọ́kọ̀ mi wà mí lọ, ẹ̀yìn ṣálọ́lọ́kọ̀ mi wà mí lọ, mi ò mọ̀ o, mi ò mọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn àfáà yìí ṣe jẹ́. Iwájú lọ́lọ́kọ̀ wọn wà wọn lọ, wọn tí kò yé wọn. Ẹ̀yìn lọ́lọ́kọ̀ wọn wà wọn lọ, ìgbésí ayé wọn kò yé wọn. Àwọn ìyẹn tẹ́ pé wọn ò mọ bí wọ́n ṣe fẹ́ tó ìgbésí ayé ara wọn. Àwọn ẹ̀yin máa wá jókòó sílẹ̀ bí àlùmọ́ńjìrì. Ẹ̀yin ẹ sọ pé ẹ̀yin gbọ́ lecture, ẹ̀yin gbọ́ wáàsí jọ. Wáàsí wo ló fẹ́ gbọ́ jọ? Kí ni kókó wáàsí tó fẹ́ gbọ́? Ó ṣàfẹ́ kan sọ story fún àbí? Torí ẹ̀yin kan story yẹn ó máa ń dùn mọ́ yín, wọ́n kàn ṣe ń fún yín fàbọ̀ ńláńlá ẹ̀ láìkẹ́, torí fàbọ̀ tó ń gbọ́ yín ló padà bá tiẹ̀ jẹ́ unconsciously.
Fàbú yẹn ó ń ṣe, ó ń reshape life ẹ̀, ó ń reshape ìrònú ẹ̀. Time tí wọ́n máa lọ fi jókòó bí 2 hours tó fi máa lọ jókòó, tó kàn máa waste resources, tó máa waste time, tó máa waste effort, tó kàn máa waste ìgbésí ayé ìdánù yẹn. Àwọn scientists wọ́n wà ní lab tó ń discover nǹkan kan. Osimhen ó fi ń pawó every second. Àwọn èèyàn ń pawó online, àwọn èèyàn ń ṣe ohun ribiribi ní ayé òde òní. O ò lè rí àwọn ará bí tó ń ṣoríire níbi tó ti ń jókòó tó láwọn lọ gbọ́ lecture kankan. O ò lè bá wọn lé kéwú, o ò lè bá wọn tó máa lọ jókòó kalẹ̀ bẹ́ẹ̀ tó lọ́jọ́ ọ̀la. Ìwọ kan wà á lọ́jọ́ ọ̀la tó ní ìtumọ̀, wà á lé kéwú lọ́jọ́ ọmọ tiẹ̀ sí. Ṣé ìwọ mọ̀ pé ọjọ́ ọ̀la ọmọ ẹni, ọmọ ẹni ọjọ́ ọ̀la ẹni ni? Bí ìwọ náà ṣe ní ìgbésí ayé ọjọ́ ọ̀la pé òkè o, mo fẹ́ di, mo fẹ́ dìgbà lára tó fẹ́ dà ẹ́ lọ́mọ náà wà. Ọmọ ẹ̀ ní ó máa tú, ní ó máa wọlé díẹ̀ nígbà tó bá sí ilé mọ́, ló máa bá gbé gbogbo iṣẹ́ tó ṣe lẹ̀, ló máa bá gbé lárugẹ lọ. Àwọn àáfàá ìtẹ́gbọ̀n wọn jámọ̀ kankan, ìgbésí ayé wọn ò yé wọn, tó yẹ pé àwọn ọmọ wọn thug ni wọn. Gbogbo oríta báyìí làwọn ọmọ wọn ti ya thug sí, wọn ti ń gbowó lẹ̀. Wọn ti ṣé àwọn yẹn ló fẹ́ máa píṣì fún ọ bí wọ́n ṣe fẹ́ ṣe ní ẹ̀tẹ̀ jókòó kẹ́ ronú yín. Ojú mélòó ni àáfàá aláòye, mélòó ni àáfàá ní ju pé kókò máa fi story 1400 years ago kó máa fi mú brain tí ẹ ṣeré lójú tí ẹ wọ́n ń ṣe tààlà. Mùdírù Mọ́rẹ́kàsì Habib Babalágége, jọ ṣàlàyé fún wa nǹkan tó ń jẹ́ mùsùlùmí gangan. Tó bá yá, ẹ sọ pé ìjẹ́ ọ̀kan ṣoṣo nínú Allah ni. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n sọ pé ẹ kó má bá Allah orogún ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ wá béèrè pé kí ni Allah? Wọ́n sọ pé ẹ Allah òun ló dá ayé òun ọ̀run. Tó bá tó wá tẹ̀síwájú, tó béèrè lọ́wọ́ wọn wípé báwo náà ṣe mọ̀, ẹ̀rí wo ló ní, kí ni àrídájú tó fi mọ̀ pé Allah ló dá ayé òun ọ̀run? Wọ́n ní Kùránì ni Allah sọ̀kalẹ̀. Báwo wá ni Allah ṣe sọ Kùránì kalẹ̀ o? Wọ́n sọ pé ẹ Muhammadu ni Allah fi Kùránì rán. Ẹ tún wá béèrè lọ́wọ́ wọn pé báwo ni Allah ṣe fi Kùránì rán Muhammadu o? Wọ́n ní ẹ màlẹ́kà kan tí wọ́n ń pè ní Jìbìrìlì, òun ni Allah fi Kùránì rán sí Muhammadu. Òkè àtìgbọ́, báwo wá ni Jìbìrìlì ṣe gbé Kùránì tí Allah fi rán fún Muhammadu gan? Níbo ni Muhammadu ti gba Kùránì sọ́wọ́ báyìí? Wọ́n ní ẹ ìgbà míì ojú àlá ní Kùránì Jìbìrìlì ti máa fi Kùránì ránṣẹ́ sí Muhammadu, ni Allah ti máa sọ Kùránì kalẹ̀. Ìgbà míì Muhammadu máa lọ sí òkè kòtò kan bì kan, ìpè Jìbìrìlì á lọ gbé Kùránì fún Muhammadu bẹ́ẹ̀. Ìgbà míì Jìbìrìlì máa sọ̀kalẹ̀ bí èèyàn ẹlẹ́ran ara tó máa wá kí Muhammadu nílé. Tó bá tó wá ń béèrè ọ̀gá àbọ̀ṣe, ẹ̀yin lẹ sọ pé Allah sọ Kùránì kalẹ̀ fún Muhammadu náà, sórí yìí ti ń long gan. Báwo ló tó ṣe wá di pé ojú àlá tó ni Allah ti sọ Kùránì kalẹ̀? Òkè àti gbọ́, báwo wá ni Muhammadu ṣe kọ ọ̀rọ̀ tó gbà látojú àlá sílẹ̀? Wọ́n ní ẹ Muhammadu kan illiterate ni, kò lè kọ, kò lè kà. Ẹ ta ló wá kọ Kùránì? Báwo wá ni Kùránì ṣe wáyé? Níbo náà ti rí Kùránì tó ń kọ? Ìbéèrè yìí yóò ti wá máa pọ̀jù fún àáfàá tó ń béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Yóò wá sọ dìjà pé kí ni ìwọ ń question Allah àwọn, ìwọ ń doubt Muhammadu àwọn, ìwọ ń doubt Kùránì tó jẹ́ ọ̀rọ̀ Allah, ìwọ ti ń béèrè ìbéèrè jù. Tí ó bá yẹ pé ìwọ jẹ́ mùsùlùmí tòótọ́ ni àbí mùsùlùmí òdodo tó nígbàgbọ́ náà Allah, Kùránì, Muhammadu Saudi, ò ní máa béèrè béèrè. Bọ́n ṣe sọ fún ẹ pé Allah ṣe sọ Kùránì kalẹ̀ yẹn, ìṣe ló máa gbàgbọ́ lọ́wọ́ kan. Wàá wá padà rí pé òkè Kùránì tí wọ́n ń pariwo yìí gan, àwọn Chinese ló kọ́. Wàá máa wonder pé ṣé China ni Allah ń gbé ni, àbí báwo ni Kùránì ṣe wá di nǹkan tó wá láti China, ní nǹkan tẹ́ sọ fún wa pé ọ̀dọ̀ Allah ló furuufú ni Kùránì ti sọ̀kalẹ̀? Wò ó, lórí ọ̀rọ̀ ìmàle, lórí ọ̀rọ̀ ẹ̀sìn ìsìláàmù, wèrè ló lè ṣe ẹ̀sìn yẹn láṣẹ pé ẹ̀sìn yẹn ó máa sọ ẹ́ di wèrè pátápátá ni kó tó lè ṣe dáadáa. Ẹ̀sìn yẹn ó máa sọ ẹ́ di jàtijàti ni kó tó lè ṣe dáadáa. Ẹ̀sìn àwọn olóṣì ni. Tó bá rí ẹni tó ń ṣe ẹ̀sìn yẹn tó ní láárí, ó ń camouflage ni, ọ̀gbọ́n nírú èèyàn bẹ́yẹn. Àwọn tó ń ṣe ẹ̀sìn yẹn lójú méjèèjì, ẹni ilẹ̀, ẹni yẹpẹrẹ ló máa padà dà. Ṣé Allah tó ti ṣàdéhùn pẹ̀lú àwọn ìmàle nínú Kùránì wípé kí ni òun ti fi ẹ̀mí àwọn ìmàle ṣe pàṣípààrọ̀, gbogbo ọlá àwọn ìmàle tó yẹ kán ní lójú ayé wọn, òun ti fi pààrọ̀ àlùjànnà fún wọn, òun ti gbogbo wealth wọn, òun ti fi ra ọ̀run fún wọn. Ṣé ìyẹn ni wàá wá jẹ́ mùsùlùmí tòótọ́ nílé ayé ló fẹ́ ṣe Islam, wàá sọ pé olówó lọ́wọ́? Irọ́ ni, ò lè ní. Allah ti pàṣẹ fáwọn ìmàle wípé gbogbo ọlá àwọn tó bá ní lórí ilẹ̀ alààyè, wípé ojú ọ̀nà òun Allah ni kọ́ máa ná sí, kọ́ máa invest, torí tó bá ní kó náwó sójú ọ̀nà Allah ń sìn, o ò lè lọ kọ́lé tó rẹwà fúnra ẹ̀, o ò lè lọ ní business ńlá kan ẹ̀, o ò lè wá jẹ́ pé ìwọ tó máa máa ṣòwò kó máa máa lọ China tó máa máa kó container wọlé yẹn, o ò lè máa lọ Brazil kó lọ máa ṣe wò lọ́hùn, Portugal o ò lè lọ, o ò lè máa lọ sí Amẹ́ríkà fáwọn tó jẹ́ pé wọ́n ń ta mọ́tò, kó lọ máa kó mọ́tò wá sí Nàìjíríà. Gbogbo ètò òṣìṣẹ́ ṣọ pé òun ná sójú ọ̀nà àlà, òun ná sí ojú ọ̀nà ìdàgbàsókè ìlú orílẹ̀-èdè tiẹ̀, ó dẹ̀ tún ná sórí ọ̀nà ìdàgbàsókè ìgbésí ayé tiẹ̀ àti ìpalẹ̀mọ́.
Ọlá fún àwọn àrọ́mọdọ́mọ tiẹ̀ ní tó ń ṣe yẹn, sọ pé èèyàn kan àlá ẹ̀hẹ́n. So ìwọ tó bá fẹ́, tó bá jẹ́ ìmàle gangan, gbogbo tọ́rọ́kọ́bọ̀ tó ní pátápátá, ojú ọ̀nà àlá ni kò máa ná síbi kan. Sọ pé àwọn mùsùlùmí bí àwọn Afghanistan yẹn, wọ́n fẹ́ ju àdó olóró sí Amẹ́ríkà, kí wọ́n lówó lọ́wọ́ kó lọ sponsor wọn. Àwọn Syria, wọ́n fẹ́ ju àdó olóró sí Spain, ipe Spain ìlú kèfèrí ni, àwọn Syria dẹ̀ fẹ́ gbàbẹ̀, wọ́n fẹ́ gbé iṣẹ́ aláwọ̀ bẹ̀ yẹn, jihad o, kó wá máa náwó sí bí ẹlẹ́dàjọ́. Ìgbà wo ló ní padà broke? Ẹ̀yin náà lọ wo history Abubakar Sidiku tó jẹ́ ọ̀rẹ́ Mọ̀mọ́dù, ọ̀rẹ́ ayò Mọ̀mọ́dù gbà yẹn. Ṣèbí olówó lòun, ó padà broke ni. Nítorí pé kí ni bí ṣẹ̀mọ̀kẹ́ nígbà tí Abubakar ló máa ń finance, wọ́n fẹ́ ra ìdá, wọ́n fẹ́ ra akọ, wọ́n fẹ́ ra ẹṣin, wọ́n fẹ́ ra ràkúnmí, wọ́n fẹ́ ra kẹ́tẹ́kẹ́tẹ́, tó fẹ́ fi máa ṣe wàhálà, tó fẹ́ fi máa ṣe ìdààmú, tó fẹ́ fi máa fi ṣègbèsùmọ̀mí káàkiri. Abubakar ló ń kówó lẹ̀. Nígbà tó tó stage kan, Abubakar ò lówó lọ́wọ́ mọ́, ó padà ta gbogbo ọrọ̀ ajé ẹ̀, ó padà jẹ gbárùn náà ni, ó padà dúró gbẹ̀yìn ni. Ìbá jẹ́ pé Abubakar lọ kojú bọ̀bọ̀ kú bọ̀, kó lọ kojú bọ̀ ẹ̀sìn máa lé, kó gbájúmọ́ káràkátà ẹ̀, jẹ́ mọ̀ pé àrọ́mọdọ́mọ ẹ̀ wọ́n máa lówó lọ́wọ́ lọ ni. Ìdí nìyẹn wàá rí pé ìwọ tó bá lówó lọ́wọ́, tó bá jẹ́ lẹ́sìn ìmàle, àwọn àfáà wọ́n máa lẹ̀ mọ́ ẹ pẹ́kípẹ́kí, wọ́n máa pariwo sí ẹ létí pé kẹ́ náwó sójú ọ̀nà àlá, kẹ́ náwó sójú ọ̀nà àlá, kẹ́ ṣe gbá, kẹ́ ṣàwo. Ojú ọ̀nà àlá tán ní kẹ́yìn náwó sí yẹn, ojú ọ̀nà yẹn ló padà bá tiẹ̀ jẹ́, ojú ọ̀nà yẹn ló pa ẹrùn. Ṣé ìwọ ò rí pé látìgbà ìwọ tó ò lágbára, tó ò dẹ̀ lè sọ fáwọn àfáà pé ìwọ ò lágbára, torí ojú ń tiẹ̀, ò fẹ́ kán rí ẹ ní ọ̀tá àlá, abẹ́ni pé kàn ń ṣe ìmàle tí ò ṣe ìmàle tọkàntọkàn. Àti báwo ti kọ́ mọ́ṣáláṣí sí orí pé táwọn èèyàn ti ń kírun bẹ́ẹ̀, gbogbo fátíà tí wọ́n kà ń bẹ́ẹ̀ lójoojúmọ́, ìwọ ló ń ṣépè fún. Gbogbo story tó wà ní Kùránì pápátá, gbogbo story tó wà ń bẹ́ẹ̀, ó kàn ń di èpè fún ẹni. Láti ìgbà tó ti kọ́ mọ́ṣáláṣí báyìí sí ni ẹ̀mí ẹ̀ ò ti gùn mọ́. Kódà àáfàá mi, mọ́ṣáláṣí tó ti kọ́ fún yẹn, tó ló máa bẹ̀rù pé kó má lọ di lọ́la, kó má lọ yọ òun kúrò, gbé ìmáàmù mi wá. Tó bá ti ń kọ́ mọ́ṣáláṣí fún yẹn, tó báyìí ní ó pa ẹ́ dànù, nítorí pé kí ló mọ̀ pé oní right ló mọ́ṣáláṣí yẹn, tó pé ìwọ ló nílẹ̀, ìwọ ló kọ́ mọ́ṣáláṣí lórí ìdọ̀la, kó sọ pé ó fẹ́ convert mọ́ṣáláṣí di poultry, àbí kó convert mọ́ṣáláṣí di ilé ijó táwọn ọmọ mi tí wọ́n máa tọ́ tí wọ́n máa pàpà súpé, kí wọ́n má bàa ṣe eléyìí, nítorí pé mọ́ṣáláṣí tó kọ́ fàáfàá yẹn, ọ́fíìsì àáfà, ogun ayérayé nìyẹn, kò dẹ̀ fẹ́ kó gbà lọ́wọ́ òun. Àkànní pé kí ni àáfà òkàn pa ẹ́ dànù ni bọ́n ṣe ṣe. Ṣé ìwọ mọ̀ pé tó bá fẹ́ jẹ ìmáàmù ní mọ́ṣáláṣí, lọ wò, wọ́n máa ń para wọn ni. Bí ìmáàmù méje lè ti kọ́kọ́ kú ná, kó tó di pé eléyìí tó bá strong jù, òun ló padà ṣe kí ni, òun ló padà jẹ ìmáàmù. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n dẹ̀ sọ pé àwọn ṣe ti àlá ẹ̀, wọ́n dẹ̀ láwọn ṣe tọ́lọ́run, wọn ò ṣe tọ́lọ́run, àmọ́ ti àlá ni wọ́n ṣe. Bọ́n tún ṣe para wọn yẹn, jihadi náà ni. Bí àwọn ìmáàmù yẹn ṣe para wọn wípé kí ni, èmi ni mo fẹ́ jẹ ìmáàmù, ìwọ kọ́, tó para wọn yẹn, ojú wọn ti gba aládàá wájú àlá, nítorí pé ojú ọ̀nà àlá náà lọ́n ṣe para wọn sí. Ẹ̀ ti gẹ̀ẹ́tì bí Ìsìláàmù ṣe wà lélẹ̀. Ìwọ tó o bá jẹ́ mùsùlùmí ló fi Ìsìláàmù lẹ̀. Ìwọ tó o bá mọ Ìsìláàmù dáadáa ló máa jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ló máa fi Ìsìláàmù lẹ̀. Sórí tó máa sọ pé kíyàn fi Ìsìláàmù lẹ̀, mi ì sọ pé kó fi Ìsìláàmù lẹ̀ o, èmi ń ṣàlàyé bí Ìsìláàmù ṣe jẹ́ fún ẹ. Ìwọ ló wá kù sí lọ́dọ̀ tó máa wá pe àrò àtọ̀dọ̀fin inú ẹ papọ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ ojíire. Ẹ jọ, nǹkan tí mo gbà yìí, ṣé kò ń ṣe ikú àrùn ni mo gbà wá sílẹ̀ bàbá bàbá mi ni mo gbà wá sílẹ̀ àwọn ancestors mi, ni mo gbà wá sí ibi tó jẹ́ pé orí ìrun mi? Ṣé àwọn ará bí yóò ti fẹ́ kó wa lẹ́rú àìkú wa máa wò? Tó bá jẹ́ mùsùlùmí, tó bá fẹ́ fi Ìsìláàmù rẹ̀ látara bóyá bíi o ti fara hàǹgì jìnnà, o mọ bó ṣe fẹ́ ṣe mọ́, sórí mi ìbẹ ní ìṣù, àmọ́ dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Má jẹ́ kí ìjẹ́ mùsùlùmí kó dalẹ̀ ẹrú. Má jẹ́ kí ìjẹ́ mùsùlùmí kó máa sọ fún ẹ pé kẹ́ máa pa àwọn bá yín, kẹ́ máa pa àwọn tí ò ń ṣe mùsùlùmí, kó wá yàn láàyò, kó sọ pé òṣìṣẹ́ àlà. Tó bá ti dóríta ẹ̀, tètè máa sọ fún wọn pé ò lè ṣe. Tẹ bá jà lórí nǹkan bẹ́ẹ̀, ó tó torí, nítorí pé kí ni, báwo ló ṣe máa gbẹ̀mí ẹlẹ́mìí bíi tiẹ̀? Ṣùgbọ́n náà ni ẹ wò nu fídíò yìí tí mùdírù mọ́ríkàsí àbíbù yìí ń sọ pé kí ni, kó má gbẹ̀mí ọmọlàkejì, kó má ní ọmọlàkejì lára ló ń jẹ́ mùsùlùmí. Sórí ká má gbẹ̀mí, ká má ṣe bá, ká má ṣàwọ̀, ìjẹ́ ọmọ ènìyàn nìyẹn, yìí ò ń ṣe mùsùlùmí. Ìjẹ́ mùsùlùmí gangan ní ìlépa. Afghanistan, ìlú mùsùlùmí ni, ìwà mùsùlùmí ló ń wù ló yẹ kán rí bó ṣe rí yẹn. Sudan, ìlú mùsùlùmí ni, ìwà mùsùlùmí ló ń wù ló fi dídàgúdà tó dà yẹn. Palestine, Syria, Iraki, ìwà mùsùlùmí ló sọ wọ́n di bó ṣe wà yẹn. Lebanon, ẹ lọ wo ayé wọn, ìjẹ́ mùsùlùmí sọ wọ́n di bó ṣe dà yẹn. Ṣé kò bá wá jẹ́ pé oníkálukú wọn, they are being their brother's keepers, ìlú wọn máa rí bẹ́ẹ̀ yẹn ni? Kò ní rí bẹ́ẹ̀. Ìbá jẹ́ pé bó ṣe ń gbìyànjú pé ah, kọ́ máa gbá kẹ̀kẹ́ mọ́ra wọn, kí wọ́n má para wọn o, kí ìkan bá ṣàìsàn ní wọn, kọ́ sáré gbárùkù tí wọn, kọ́ má máa kọ́ra wọn síra wọn pé àlá sọ pé ká dúnbù ká kọ́ta láyé kìtìlú tí wọn ò bá ṣe yẹn jọ sí ayé ọmọdé bẹ́ẹ̀ rárá. Ìjẹ́ mùsùlùmí gangan ló sọ wọ́n dá bọ́ ṣe dà yẹn. Tó bá lórí ṣẹ̀ṣẹ̀ kó pa.
Tó bá rí Júù, pàdánù. Tó bá rí Christian, àwọn Nọ̀sọ́rá, pa wọ́n dànù. Ní tí Islam kọ́ wọn nìyẹn. So ẹ̀yin dẹ̀ fẹ́ pa àwọn ará bíi àwọn náà kọjú ìjà sí oníkálukú, bẹ̀rẹ̀ sí para wọn. Àwọn ọmọ ìyá méjì, èmi ọmọ ìyá ọmọ márùn ni wọn, mẹ́ta jẹ́ mùsùlùmí, méjì á jẹ́ ẹlẹ́sìn míì, àbí wọn tẹ̀ ṣe kankan rárá, wọn á kọjú ìjà síra wọn, á para wọn, nítorí pé àdéhùn Allah wọn gbọ́dọ̀ múṣẹ. Allah máa ń da lérú dọ̀nà rú, olùdàrú làálàá. Òun náà sọnù 99 names tó lóun jẹ́, tó dẹ̀ pé orúkọ àwọn àlejò ńlá àwọn orúkọ yẹn. Allah ṣàlàyé ń bẹ́ẹ̀ ń pé kí ni òun lolùdá nǹkan, olùbátẹ̀yàn jẹ́, olùfà ata sójú anybody, olùgé anybody lọ́rùn. Ó wà náà orúkọ Allah yẹn náà lọ wò. Wọ́n ti ń kírun kí Muhammadu tó dé, wọ́n ti ń gbààwẹ̀ kí Muhammadu tó dé pẹ̀lú, wọ́n ti ń lọ Mọ́kà lọ tàwáàfù kán tó bí Muhammadu. Bẹ́ẹ̀ sì ni grandfather Muhammadu tó ń jẹ́ Abdulmuttalib, òun ló gbẹ́ kànga Sẹ́mùsẹ́mù tí wọ́n ń pè, tí wọ́n sọ pé ẹ ànábì Ismail kan nígbà tó wà ní kókó, ìyá tiẹ̀ gbé lẹ̀ ní desert, ìyá tiẹ̀ wá nǹkan tó fẹ́ jẹ lọ kó tó dé, ọmọ ti fẹsẹ̀ wa kànga pé ah, ibẹ̀ ni Sẹ́mùsẹ́mù ti jáde. Bàbá ńlá rọ tó yẹ pé Abdulmuttalib tó yẹ bàbá bàbá Muhammadu ló sọ pé òun sùn, tóun lálàá, tóun gbóhùn kan tí yẹn sọ fóun pé kóun lọ gbẹ́ kànga Sẹ́mùsẹ́mù kí àwọn tó ń lọ sí Mọ́kà lọ tàwáàfù yẹn kó lè máa rómi mu. Bí ìgbà tí èèyàn ní ìmísí pé kí èèyàn lọ ṣe nǹkan kan tó máa benefit àwọn aráàlú, ó dẹ̀ lọ ṣe. Nígbà tí bàbá bàbá Muhammadu tó jẹ́ Abdulmuttalib gbẹ́ kànga yìí tí ó kan sẹ́mi, tó kan omi, the first thing tí máa yẹ kọ́kọ́ sọ ni pé Allahu Akbar. Wọ́n ti ń pariwo Allahu Akbar kí Muhammadu tó dé, tó túmọ̀ sí wípé kò sí nǹkan kan tí ẹ̀sìn ìmàle tó mú wá tó ju òòṣà Sáúdì lọ. Bàbá bàbá Muhammadu ní abọ́ rẹ̀ tó ń di kọ́kọ́rọ́ Kàábà mú. Bàbá bàbá Muhammadu olóríṣà ni. Àwọn tó ń dẹ̀ pẹ̀lú olóríṣà yìí ló ti ń jẹ́ àwọn orúkọ burúkú yìí ká tó kí Muhammadu tó dé. Alihamdulilayi, wọ́n ti ń sọ kó tó bí Muhammadu o. Asàkèfèrèlà, wọ́n ti ń sọ kí Muhammadu tó dé. La ilaha illallah, wọ́n ti ń jẹ́rìí eléyìí kí wọ́n tó bí Muhammadu o. Kí wàá ní Muhammadu mú wa gangan tẹ́ fi ń pariwo ipe Muhammadu làṣíwájú ẹ̀dá, ó mú Kùránì wá? Kùránì wo ló mú wá tẹ́ pé gbogbo ìtàn tó wà ní Kùránì pàápàá, ìtàn Bíbélì àti Tọ́rà ni? History àwọn Kùrẹ́ṣì tó ṣẹlẹ̀ nílẹ̀ Kùrẹ́ṣì náà kójọ sínú ẹ̀. Wọ́n máa sọ pé kẹ́yìn máa kà yẹn lórí irun, àbí wọ́n máa ní tí wọ́n bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Allah, pé ìyẹn ni àwọn story yẹn ni kí wọ́n máa kà sí Allah létí, kí Allah lè wà fún ẹ ní nǹkan tó ń fẹ́. Àwọn ẹlẹ́sìn kan tí wọ́n ń pè ní Sabians àti Hunafa, àwọn wọ́n ti ń kírun kí Muhammadu tó dé, kó tó bí Muhammadu rárá o. Màláíkà tó jẹ́ pé àlùjọ̀nù ló ń jẹ́ màláíkà ni àwọn yẹn ń sìn. Oòrùn ni wọ́n ń sìn, ìràwọ̀ ni wọ́n ń sìn pẹ̀lú, òṣùpá ni wọ́n ń sìn pẹ̀lú. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo ibi tí ẹ bá ti rí mọ́ṣáláṣí, ẹ máa rí àpẹẹrẹ oòrùn, àpẹẹrẹ ìràwọ̀ àti àpẹẹrẹ ààbọ̀ òṣùpá lórí mọ́ṣáláṣí o. Ìwọ ìbèrè lọ́wọ́ àfa ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò tó ń purọ́ gbowó lọ́wọ́ tiẹ̀ wípé kí ni, kí ló fà á tó yẹ pé orí mọ́ṣáláṣí òun àbá ààbò òṣùpá àti ìràwọ̀ ń bẹ̀? Èé ṣe, kí ló dé? Tẹ́ bá ń gbọ́ màláíkà, ṣèitọ́nù, àlùjọ̀nù, gbogbo wọn àlùjọ̀nù ni wọ́n o. Ó dàbí kí bàbá bímọ mẹ́ta, ó wá sọ wọ́n lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, kí kan máa jẹ́ Ṣàngó, kí kan máa jẹ́ Ògún, kí kan dẹ̀ máa jẹ́ Èṣù o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni màláíkà ṣe jẹ́ o. Ṣèitọ́nù àtàlùjọ̀nù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe jẹ́, nǹkan kan náà ni wọ́n o. Ṣèitọ́nù àlùjọ̀nù ni, màláíkà àlùjọ̀nù ni. Àlùjọ̀nù ẹbọra ló ń jẹ́ bẹ́ẹ̀. Màláíkà kankan ò sí lójú òfurufú tó wá ń kó àdúrà yín lọ sọ́dọ̀ Allah kankan. Àlùjọ̀nù rere wà, màláíkà rere wà, àlùjọ̀nù burúkú wà, ṣèitọ́nì burúkú wà, ṣèitọ́nù rere wà. Gẹ́gẹ́ bí ìwọ tó ń gbọ́ mi lásìkò yìí tó ṣe jẹ́ èèyàn burúkú látàrí pé o kọ̀ ò dá owó sí mọ́ṣáláṣí Ilé Kéwú TV ń bíbáyìí. Pẹ̀lú bí mọ̀kọ́dàmọ́ álímọ̀ ọkọ̀ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí Ilé Kéwú TV, tí mò ń fẹ́ fún lójoojúmọ́, tí mò ń kígbe, tí mò ń pariwo pé kí àwa Yorùbá ká fúnra wípé kí ni àwọn Fúlàní wọ́n ti darapọ̀ mọ́ wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ìwọ tó ń gbọ́ mi, torí pé inú ò da, ò jẹ́ yàn burúkú, òun wù mí bí kí n kú, bí kí n kú, ó kọ ò dáwọ́ sí mọ́ṣáláṣí, ò dá sí tọlọ́run, Ọlọ́run fowó gbólóṣó, òun fowó mutí, òun fowó faláòdù, ó ṣà ń ṣe fala folofolo fala. Máa rántí pé ìjọkọ̀ ìjọkọ̀ ń bọ̀ tó máa pàdé àlá tó yẹ pé towó towó ẹ̀ ó jóná, owó ò ní gbá ẹ̀ lẹ́ níbi ìyá àlá tó jẹ́ ètè mọ nǹkan tí tó yẹ kò ì tí yá ṣe kí ni kò tẹ́ ó sí lè kí ó. Gẹ́gẹ́ bí ìwọ ṣe yéèyàn burúkú tí mo sọ, tí èmi Mọ̀kádàmù jẹ́ èèyàn rere, gẹ́gẹ́ bẹ́ẹ̀ òun ni àwọn màlẹ́kà ṣe rí, àtàlùjọ̀nù àti ṣètọ́nù. Àlùjọ̀nù ni gbogbo wọn. So àwọn àáfàá, àwọn mùsùlùmí, Muhammadu ló play politics yẹn fún yín láti lè dà yín lórí rú, láti lè believe pé Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí ẹ, ṣètọ́nì nìyẹn. Tí nǹkan rere bá ṣẹlẹ̀ sí ẹ, àlá nìyẹn. Màlẹ́kà kan wà, òun ni Jìbìrìlì, òun ni màlẹ́kà gidi tó máa ń bá yín gbé gbà wáyé wá látọ̀dọ̀ àlá, tó máa ń bá yín kó àdúrà yín lọ sọ́dọ̀ àlá. Bàbá ńlá arọ́, kò sí màlẹ́kà kankan níbí kankan lójú òfurufú kankan, kò sí. Gbogbo àlùjọ̀nnú inú rọ̀wá ní àní o láàmì sàṣà ní gbogbo wa o. Inú ilé ayé yìí náà la wà, àjọ ń ṣiṣẹ́ fúnra wa ni. Everyday bó ṣe wà, everyday ló ń bá àwọn ẹbọra ní relationship, everyday ni ẹjọ́ yẹn interact. Owó mọ̀ oríṣiríṣi ọ̀nà sórí àwọn ojú kan wà tẹ́ pé ojú ká má kó sí gọ́tà, bẹ́ẹ̀ làwa kan ní àwọn ojú kan tẹ́ pé a máa ń rí beyond our nose. So àwọn nǹkan kan wà tẹ́ pé wọ́n ní bí èèyàn bá ṣe ibi tí èèyàn bá rìnà dé, òun ló pin ran ẹni tó dó sọ́nà tó náwó pé kéèyàn má kọjá ṣe ibi tí ọwọ́ ẹ̀ bá tọwọ́ ẹ̀ bá lè dé ló máa dínà dé ni. So àwọn àwa kan wà tẹ́ pé Ọlọ́run jẹ́ ká ríran ju ọjọ́ orí wa lọ, ká mọ nǹkan ju ọjọ́ orí wa lọ, ká ti rìnrìn àjò ju ọjọ́ orí wa lọ, ká mọ àwọn àlàyé àwọn nǹkan yìí. Ó ní àwọn torí tó máa ń sọ fún ẹ pé àlá ò sí bí kankan, ṣètọ́nà ò sí bí kankan, òye ẹ lè má gbé látara pé o ò tí ì rìn jìnnà nílé ayé, ọpọlọ ẹ sì kéré, ìrònú ẹ ò tí ì dàgbà, ìrírí ò tí ì já sí agbami ibì kan tí wàá mọ̀ pé yes, ayé pé méjì, tí wàá rí i pé yes, àwọn ohun tí àwọn èèyàn ò mọ̀ ó exist, àbí nǹkan tí àwọn èèyàn rò pé àwọn mọ̀ òrìfé ni, idea lásán ló ní pé ah, ìdán gangan lélẹ̀. Àwọn òye yẹn, ìjọ tó o bá ti ní, ìjọ tó bá ti wà expose sáwọn nǹkan kan, ìgbà yẹn ló máa mọ̀ pé ẹ̀sìn tàbí wọ́n ṣe wàá mọ̀ pé kò sí ìgbàlà, kò sí salvation kankan nínú ẹ̀sìn bí òun ṣe pé ìdákún ìṣòro ẹ̀dá òun lẹ̀sìn jẹ́. So àlàyé wa lè má ti yí ẹ, àmọ́ mo máa gbà ẹ́ ní ìmọ̀ràn pé kí ni, wá mímọ̀, kó wá ọgbọ́n, kó wá òye. Àmọ́ tó bá fẹ́ wá, má wá sínú Bíbélì o. Tó bá fẹ́ wá, má wá sínú Kùránì o. Ìwọ náà máa ṣe research ṣe outside Quran, outside Bíbélì, wàá mọ̀ pé àwọn ìwé yẹn, ìwé ìtàn ni wọ́n fi júùjù bu ẹ lójú. Torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ yín tó máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, inú Kùránì náà ló ti máa sọ̀rọ̀, ló ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, inú Kùránì náà ló máa parí ọ̀rọ̀ sí, wàá máa sọ̀rọ̀ bí amugbó. Ìwọ kan tó jágùtàn tó wá máa sọ̀rọ̀, tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ inú bí ẹsẹ̀ Bíbélì ni, tó wá máa parí ẹsẹ̀ ní Bíbélì ni. Ó dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ̀ kó ń tán àwọn èèyàn ni pé babaláwo ẹgbẹ̀jì burúkú ni ìwọ, olórí burúkú játijàti. Ó fi Bíbélì ó fi ń tán àwọn èèyàn oríṣiríṣi. Ó tẹ̀ tí gbọ́ pé àwọn àfáà náà sọ àwọn olórí burúkú, àwọn ìmáàmù, àwọn náà ti ń rí àwọn èèyàn mọ́lẹ̀ sí mọ́ṣáláṣí, wọ́n ti ń ṣàwọ́rò sí mọ́ṣáláṣí. Jọ, ìgbà wo ni mọ́ṣáláṣí di ibi tí wọ́n ń ṣe àwọ́rò sí? Ṣé èyí náà rí ibi tí èèyàn ń ṣe àwọ́rò sí? Business ni. Jọ, ṣé ó gbọ́dọ̀ jẹ́ pé o fẹ́ pèpè yí pé kí èèyàn rí ọ̀run rere wọ̀, wàá máa sọ pé wọ́n ń ṣàwọ́rò ni? Kódà ọ̀run rere, kò sẹ́ni tó máa polówó ẹ̀fẹ́ ẹ̀dá tí ṣe jẹ́ mọ̀kádàmù tó mo nífẹ̀ẹ́ wa tó lórí ṣálẹ̀ yìí, tó jẹ́ pé gbogbo wa jọ ń ṣe bí ọmọ ìyá yìí. Ṣé ẹ̀yin rò pé màá mọ̀nà ọ̀run rere bìkan tẹ́ pé èmi àti family mi nìkan la máa lọ gbádùn bẹ̀? Ṣé ẹ rò pé màá sọ fún yín ní kọ́kọ́ jókòó? Torí ọ̀rọ̀ yìí lè dàbí animal talk létí ẹ̀, ó lè dàbí ẹni pé ah, gẹ́gẹ́ bá ṣe fìfẹ́ hàn mọ̀kádàmù tó àṣé èèyàn burúkú ni wò, èèyàn burúkú ni mí. Tó bá dé yẹn tẹ́gbẹ́ yẹn ló fẹ́ sọ fún pé èèyàn burúkú ni mo tẹ́ mi lọ́rùn. Ṣé ìwọ náà béèrè lọ́wọ́ ara ẹ̀ gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀ pé àwa ẹlẹ́ran ara ṣe jẹ́, pẹ̀lú bó ṣe mọ̀ pé ẹ̀jẹ̀ ló ràn nù ara wa, omi ló ràn nù ara wa, wípé kí ni àwọn èèyàn àwa selfish by nature. Ǹjẹ́ ṣé ìwọ lè mọ ibì kan tíyàn ti ń káwó kákan tí ẹ̀ jọ sọ̀rọ̀ ọmọ ìyá ń sìn? Wàá ní ibì kan tó mọ̀ pé tó bá débẹ̀ lè dé $10,000 ó ṣú ọ̀fọ̀ ẹ̀ tó kàn máa gbé lọ́fẹ̀ẹ́. Jọ, ṣé wàá fìbẹ̀ hàn anybody kan kan wò ó kọ bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀, kí èèyàn kan wá máa dó sí bọ́sọ̀ kó máa pariwo àwọn ọmọ ibi tó ti ń káwó, ọmọ ibi tó ti ń káwó, kí ẹ̀yin kan wá sọ pé ẹ̀yin kọ̀, ẹ̀yin ò fẹ́ lọ káwó yẹn, kí ká máa de àwọn èèyàn tí wọ́n kọ́ lọ pa wọ́n, gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe máa ń ṣe pé wọ́n kọ̀, ìwọ ò ṣe Ìsìláàmù, ẹ lọ pa abasọ̀rọ̀ àlá kò gbọ́, afẹ́muwọnú àlùjọ náà kò dáhùn. Jọ, ṣé títí àlá yẹn ló ń ṣe ni? Ṣé títí ẹni tó láyé, tó dáyé, tó dọ̀run ló ń ṣe ni, àbí títí àwọn ẹ̀mí òkùnkùn? Béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé ìwọ lè mọ ibi tí wọ́n ti ń káwó lọ́fẹ̀ẹ́ kó mọ kó fún yàn mọ́ náà bẹ̀? Kò ṣeé ṣe, wàá máa dá fọwọ́ bò jẹ ni. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọn ò tàn wá jẹ lọ́fi sọ pé kí ni tíṣu ẹni bá ta àdánwò bò jẹ ni. Àmọ́ àwọn ẹlẹ́sìn àti ìmàlẹ́ o àtàwọn ní àwọn àgùntàn, iṣu wọn kankan ò ta, wọ́n máa tú síta báyìí pé iṣu àwọn ta, ẹ máa bọ̀ kẹ́ wá jẹ iṣu. Wàá wá sọ pé ò jẹ iṣu, wọn máa bẹ ẹjà. Ṣó ṣẹlẹ̀ rí? Ẹ̀sìn na scam. Ẹ wò, ẹ̀yin ará ilé, ẹ má bínú, omi lè change díẹ̀. Mo yẹ sáré lọ dóbò tán ni. Mo dóya ẹ bí kò kú ni, ó kọ́ mi bí kẹ́tẹ́kẹ́tẹ́, ó kọ́ mi bí ràkúnmí ni, ó kọ́ mi everywhere. Kí là ń sọ̀rọ̀? Àníṣe Olúwa tó dá wa kò dá ẹ̀sìn kankan.
Àwọn ènìyàn la create ẹ̀sìn láti fi ní control lórí ìgbésí ayé àwọn èèyàn ni. Àdúrà ẹ ò lè gbà pẹ̀lú ẹ̀sìn, àyàfi kí ayé tiẹ̀ kó rí jálajàla, kó dìdàkudà, kó di ẹni ilẹ̀, kó di ẹni yẹpẹrẹ, kó di ẹni òfò, ẹni tí àwọn èèyàn máa máa sá fún débi pé wọn ò ní gbé call ẹ mọ́. Ìjọ tó bá ti yé pé òun pe àwọn èèyàn, wọ́n avoid call ẹ, òun bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ń sún mẹ́yìn fún ẹ, kó mọ̀ pé ó ti dìdàkudà nìyẹn, ó ti dẹni yẹpẹrẹ ní àánú. Ẹ̀sìn ló máa ń sọ̀rọ̀ dìdàkudà bẹ́ẹ̀. Òkú ayé ni ẹni tó ń ṣẹ̀sìn o. Gbogbo àsìkò tó yẹ kó o fi wá bó ṣe máa já mọ́ nǹkan kan nínú ayé, ìwọ ń sáré bó ṣe máa já mọ́ ẹni ilẹ̀, ẹni òfò, ẹni ráhùn ráhùn lọ́jọ́ alẹ́ tiẹ̀. Wàá wá dàgbà, wàá wá di motivational speaker ìsọnù. Gbogbo eré tó nílò láti sá gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin, gbogbo eré láti age 20 sí age 50 ni. Láti 50 years lọ, ó yẹ kí o ti ní footprint nílé ayé tiẹ̀, kó má bàa dàgbà di àgbà jákujáku bí ìyá kan nílọrin. Ń gbà láyè rárá, ire ọ̀tún, ire òsì, ire iwájú àtẹ̀yìn online, ẹ wá ṣàánú àwọn ọmọ mi tí mo bí, ẹ ràn ìgbésí ayé wọn lọ́wọ́. Ìwé lọ́kà wọn tí ìríṣẹ́, bá wọn wáṣẹ́ o. Èyí tó ti ríṣẹ́, ewé adé tí kata, ó ra ilẹ̀, kò rówó kọ́lé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bá mi ṣàánú àwọn ọmọ mi kán gòkè. Ìyá èèyàn màrí yẹn sọ ọ̀rọ̀ mọ́kà ní ìyá mú lẹ́nu. Kí ló dé èyí ṣe tí àlá ò ṣe owó mọ́kà fún ẹ nísìnyí? Àwọn tó fẹ́ dáwó mọ́kà fún ẹ lẹ́sà sọ tó fẹ́ dáwó fún ẹ nísìnyí, àwọn tó ń ké fún lọ́nà ṣáwọn ìmàlẹ́bí tiẹ̀ nísìnyí, àwọn kèfèrí wọn ò dáwó fún ẹ, àwọn ẹlẹ́bọ wọn ò dáwó fún ẹ, àwọn Kírísítẹ́nì wọn ò dáwó fún ẹ. Wọ́n á wo ìjẹ́ pé Yorùbá mọ́ ẹ lára yín tó máa wò nìyẹn o. Torí àwa Yorùbá, tá a bá fẹ́ ṣe nǹkan fún yàn, a kì í wo ẹ̀sìn, a máa ń wo ìjẹ́ Yorùbá ara wa la fi ràn ara lọ. Yàtọ̀ sígbà tí ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí ṣẹ̀dí, ẹ̀yin alákatakítí tẹ̀sẹ̀ wá ń yà ẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ bá kírísítẹ́nì ṣe, kò gbọ́dọ̀ bóníṣẹ̀ṣe ṣe, ẹ gbọ́dọ̀ bá yín lọ́wọ́, ẹ gbọ́dọ̀ bá yín jẹun, ẹ gbọ́dọ̀ jọ, àwọn ọmọ yóò gbọ́dọ̀ lọ ilé ìwé kan náà, ilé ìwòsàn yóò gbọ́dọ̀ papọ̀, ọjà yóò gbọ́dọ̀ papọ̀. Ìgbà tẹ́ ẹ gbé dé ni wàhálà wá dé. Nísìnyí àwọn kèfèrí wọn wà nú àwọn tí ó dáwó fún ìyá. Ìyá ò ní béèrè bí tó ti rówó nígbà tó máa kó Mọ́kà lẹ́wọ̀ 20 million kó lọ Mọ́kà, kó lọ láòkúta. Ìyá yẹn wá dé Mọ́kà tó wá láòkúta, bí wọ́n máa kú sọ́hun ni o, bóyá kò wá tiẹ̀ kú sọ́hun, of course tó bá tẹ̀ máa dé ná lẹ́yìn bí oṣù 2, ìyá yóò padà kú, torí àlá ló ranjú mọ́. Ẹ̀jẹ̀ tó dùn ní àlá ṣe ranjú mọ́ tó fi ń kígbe pé òun fẹ́ lọ lá òkúta yẹn by force. Ẹ̀rí tí ìyá yẹn bá ṣe mistake lọ, tí ìyá yẹn ò bá kú sọ́hun, tó bá dé lẹ́yìn ọjọ́ 2, lẹ́yìn oṣù 2, yóò kú. Ẹ máa ṣàkíyèsí. Tó bá wá ṣe bẹ́ẹ̀ yẹn, tó lọ tó dé, ìyá yìí sìn tó bá ti dé, tó ti gbé sábàkà àárọ̀ kan, tó ti kan yín òfò kan mẹ́yìn, gbogbo àwọn kírísítẹ́nì àdúgbò ẹ̀ kò ní rí wọn bí èèyàn rí mọ́. Àwọn oníṣẹ̀ṣe eré bí kan kú bí kan kú ni ó máa sá. Owó àwọn ará bíi dẹ́ wà nínú àwọn tó ń rẹ lọ́mọ́ká ní ìgbà tí ó wà nínú ìpọ́njú, tí àwọn èèyàn owó tẹ̀sí tó ń ṣe tó fi ràn ẹ́ lọ́wọ́ pé gẹ́gẹ́ bíi pé àjọ jẹ́ ẹlẹ́yà kan náà, aláwọ̀ kan náà, elédè kan náà, wọ́n ṣe oore fún ọ. Tí wọ́n bá wá dé, àwọn èèyàn máa kọ́ gbógun tì wọ́n á sọ pé àlá ò fẹ́, àlá ò fẹ́ oníṣẹ̀ṣe láàrin ìlú, àlá ò fẹ́ kírísítẹ́nì láàrin ìlú, àlá ò fẹ́ júù láàrin ìlú. Kọ́ bẹ́ẹ̀ sí pa àwọn kọ́ta àlàyé kìtò lóhun. Mùsùlùmí ni ó kọ́kọ́ ṣe kí ni ó ṣáájú. Tí mùsùlùmí bá dẹ̀ wà nínú ìṣòro, wọn kì í rí mùsùlùmí ẹgbẹ́ wọn, ṣùgbọ́n àwọn tó ń ṣe mùsùlùmí ló máa ń ràn wọ́n lọ́wọ́. Tó bá wá di pé wọ́n jẹun tó, wọ́n wá ṣe inú gbẹnu sọ́lọ́dẹ, tó bá ti wá jẹ àǹfààní oore tán, àwọn àyà láìmoore, ìwà àwọn mùsùlùmí gẹ́lẹ́ nìyẹn. Torí ẹ̀ ló fà á tí wọ́n bá kọ́kọ́ wọ̀lú tẹ́ fún wọn láyè ibì kan pé ẹ máa lò sí ibà yìí o, wọ́n máa fẹ̀, a máa fẹlẹ̀ mọ́ yín lọ́wọ́, a máa gbalẹ̀ jẹ́dẹ̀ mọ́ yín lọ́wọ́. Tó bá yá, wọ́n máa kọ́ra wọn sí yín, wọ́n máa kọ́ ẹ̀yìn àwọn aráàlú sí yín, wọ́n fẹ́ gbàjọba. Ẹ̀yin tẹ́ fún onílẹ̀, wọn máa pa yín dànù, wọ́n fẹ́ tó kọ́ lẹ́yìn. Mùsùlùmí ò ṣe é ṣoore fún, ẹ má láàánú wọn. Eléyìí tó tẹ́ bá rí tó ń ṣe dáadáa, irọ́ ni, kò tí ì ní power ni, wọ́n tí ì ní power, kò sí ọmọ ọ̀rọ̀ gbàùgbàù ló máa ń já lẹ́nu ìbọn, ọ̀rọ̀ rere kò sí lẹ́nu ìbọn rí. Mùsùlùmí ò máa sọ̀rọ̀ bí ọ̀lẹ lẹ́nu, àmọ́ oró inú wọn ṣe kí ni, ojú tejò lọ, ejò máa yọ, a máa yọ rìn ní ìbọn orú ẹ̀ ó lágbára. Ẹ̀yin ará, ìjẹ́ mùsùlùmí ni ìmáa hùwà rere láàrin àwùjọ. Tẹ́ bá ṣe àkíyèsí ọ̀rọ̀ tí àáfàá Àbíbù àti àbíṣẹ́wò Àbíbù tiẹ̀ ló ń pè ní. Tí ẹ bá fi làákàyè gbọ́ ọ̀rọ̀ tó ń sọ dáadáa, ẹ mọ̀ wípé àlàyé tó ń ṣe lórí ìjẹ́ mùsùlùmí ni ìmáa ṣe dáadáa sí ọmọlàkejì, ìmáa ṣètọ́jú àwọn ẹranko, ìmáa hùwà tí ò ní ní ìpalára fún àwọn ẹlòmíràn. Nǹkan tó ń jẹ́ mùsùlùmí gangan kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó wá ń sọ wípé kò máa kírun, kò máa gbàwẹ̀, kò lọ Mọ́kà, kò lọ lá òkúta, kò kú sórí òkúta lílá. Ìwọ wá pera ẹ ní mùsùlùmí, kó má máa hùwà rere sí àwọn èèyàn àti ohun tí Ọlọ́run dá, ó kì í ṣe mùsùlùmí. Jọ èé ṣe tí ẹ̀yin ò lè sọ eléyìí fún àwọn èèyàn wípé kí wọ́n yé nira wọn lára, gbé ohun ìní wọn tà láti lọ Mọ́kà, lọ lá òkúta, kán kú sórí òkúta lílá, wípé kí ni kọ́kàn máa ṣe dáadáa lásán nìjẹ́ mùsùlùmí? Èyí ṣe tí ẹ̀yin ò ṣe sọ fún wa wípé kí ni kí ayé kírun mọ́, wípé Ìṣe dáadáa ni Allah ń béèrè lọ́wọ́ tiwa. Èyí ṣe tí ẹ̀yin ò lè sọ fún wa wípé ìwà rere ní ká mú lọ́kùnkúndùn láàrin àwùjọ, ìwà rere. Ẹ̀yin ará, ẹ jí, ẹ má sùn. Àwọn ará abíyì wọ́n ń fojoojúmọ́ sọ tòótọ́ by style style wípé Islam ò ní ìtumọ̀ kankan, àmọ́ torí pé o ò lè ronú, o ò létí tí wọ́n fi ń gbọ́rọ̀ pẹ̀lú etí ẹ̀ pàǹpà bí etí àlá yẹn, o ò lórí tí èèyàn ń rò. Ìdí tí o fi mọ̀ọ́mọ̀ wára ẹ àti ìdílé ẹ wọnú oko ẹrú nìyẹn. Nígbà tí àwọn àáfàá bá forúkọ Allah finish ẹ tán, wọ́n tún bọ́ sórí àwọn ọmọ tiẹ̀, wọ́n máa lù wọ́n ní jìbìtì lọ. Tí wọ́n kò bá sí láyé mọ́, àwọn ọmọ tí á tún bímọ, àwọn ọmọ tí àwọn àáfàá yẹn, wọ́n tún máa kó àwọn àrọ́mọdọ́mọ àwọn ọmọ tiẹ̀, wọ́n máa wà wọn wọnú oko ẹrú lọ, wọ́n máa lù wọ́n jìbìtì lọ. So wọ́n ti create structure pé generation mùdírù báyìí sìn, ọmọ ẹ̀, ọmọ ọmọ ẹ̀, ọmọ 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 ẹ̀ yẹn, wọ́n máa lu ọmọ tiẹ̀, ọmọ ọmọ tiẹ̀, ọmọ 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 tiẹ̀, wọ́n máa lu generation yìí ní jìbìtì lọ bẹ́yẹn. So wọ́n ti create chain of slavery bẹ́yẹn. Ìwọ kọ́ òwò ò rí nǹkan lè tó yẹ kó cut chain kí àrọ́mọdọ́mọ ẹ̀ kọ́ lè gbòmìnira. Eléyìí ló lóore jù fún ẹ, ìbáṣe pé wọ́n bá mọ̀ ni. Mùdírù Mọ́ríkàsì Babalágége, jọ, iṣẹ́ rere tí ìwọ ń pèsè fún wa yìí, jọ, ṣé inú Kùránì ló ti rí àbí inú àdìsí ló ti rí ni? Ìwà rere kan wo ni Muhammadu hù ní ìgbà ayé tiẹ̀ tó lè tọ́ka sí? Àwọn olówó Èkó, MS Bàbá ọkọ Àkànbí Ọlọ́ba, wọ́n ti ń béèrè látàìmọye ọdún bọ̀ wípé kí ni kẹ́kàn tiẹ̀ sọ nǹkan ẹyọ kan tí Muhammadu ṣe tó jẹ́ iṣẹ́ rere, kẹ́kàn tiẹ̀ dáhùn, kẹ́kàn sọ ẹyọ kan fún wa, àmàrísì látọdún yìí. Níbi àwọn Muhammadu ṣe pa àwọn èèyàn nípa ìfọ́nàfọ́ṣọ ní ká sọ ni Muhammadu ó pa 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 pa, ó pa lórí àwọn ọmọ kéékèèké. Bẹ́ẹ̀ ni Muhammadu ó pa àwọn ọmọ kéékèèké. Ó rú ẹ lójú àbí? Ó yá, kí ni Sahih Muslim 1745b sọ pápápá? Sàábù bọ́nà Jàtámà ló gba àdéhìsì yìí wá wípé kí ni. Qala qultu ya Rasulullahi inna nusibu fil bayati min saroriyi al-mushrikina qala hum minhum. Àwọn tí Muhammadu bẹ́ẹ̀ níṣẹ́ pé kán lọ pa nípa sípayọ àwọn aboyún, àwọn obìnrin, àwọn ọmọdé, àwọn àgbà, àwọn oyún, àwọn àṣẹ́ẹ̀dì. Muhammadu rán àwọn ẹrú ikú jàǹdùkú ẹ̀ wípé kán lọ pa wọ́n nípa sípayọ. Nígbà tí wọ́n wá lọ ṣe operation yìí tán, tán wá dé, wọ́n wá ń jíṣẹ́ fún Muhammadu pé a pa àwọn ọmọ kèfèrí yẹn gan, àwọn ọmọ kéékèèké ń ta pa sí wọn lára, kò ṣe kékeré o. Muhammadu sọ pé òkè òkú lòkú rè, wípé bàbá ọmọ ló lọmọ, pé àti àgbàlagbà kèfèrí o àtọmọ kèfèrí o, pé ìgbà kan náà ni gbogbo wọn, pé so bọ́n yẹn pa àwọn yẹn ó dáa. Wọn náà tẹ̀ sí àdìsí fún Sahih Muslim 1745b, wọn náà kà fúnra rẹ̀, torí ìwọ ń sọ pé Muhammadu èèyàn rẹ̀ ẹ ká máa ṣiṣẹ́ rere. Ìwọ mùdírù mọ́ríkàsí o, òun kì í gbé pé ká máa ṣiṣẹ́ rere. Iṣẹ́ rere dà? Ṣé òun ni Muhammadu wù yìí tó fi ń pa àwọn ọmọ kéékèèké? Àbí bí Muhammadu ṣe gba ìyàwó ọmọ ẹ̀ Saheed, tó gba Zainab lọ́wọ́ Saheed, ní iṣẹ́ rere tí Muhammadu ṣe ni? Àbí bí Muhammadu ṣe gé apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, fọ́ àwọn èèyàn lójú nífọ̀kúfọ̀, ṣé ìyẹn ni ká sọ ní àbẹ̀wò? Kí ni Sahih Al-Bukhari 5685, kí ló sọ pápápá? Àdìsí gùn, òun lẹ̀ ń wò lójú fọ́nrán yẹn, àmọ́ ẹ jẹ́ kí n sáré tó fún yín. Àwọn èèyàn kan wà, wọ́n jẹ́ aláìsàn, wọ́n á bá Muhammadu pé ìwọ òjíṣẹ́ Allah, ó jọ̀ọ́ fún wa nílé, ibi ibùsùn tá lè gbórí wa pamọ́ sí, kó fún wa lóúnjẹ. Muhammadu wa kè kò sí wàhálà, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Muhammadu wa fún wọn. Ìgbà tó wá ti ń di pé wọ́n ti ń wọ́ òkè díẹ̀díẹ̀, wọ́n wá ní pé weather Mẹ̀dínà yẹn kò bá wọn lára mu. So Muhammadu wa ní pé kó máa lọ sí ìlú kan tó ń pè ní Alharro. Muhammadu wá fún wọn ní ràkúnmí méjì yìí pé kí ni kó lè máa rí wàrà ọyàn ràkúnmí yẹn, kó lè máa rí fún láti máa mu ní ìlú tí wọ́n ń lọ, pé tí ara wọn bá dẹ̀ ti yá ọ̀kan dá ràkúnmí òun padà o. Tó ìgbà táwọn yẹn wá débẹ̀ tán mu mílìkì ràkúnmí, wọ́n kọ̀ pé ebi ń pa àwọn, àwọn oúnjẹ jẹ, bó ṣe pa ràkúnmí ẹyẹ kan jẹ nìyẹn. So wọ́n á mú ràkúnmí kan lọ. Bí Muhammadu ṣe rán àwọn jàǹdùkú ẹ̀ pé kó lọ pàdé wọn lọ́nà nìyẹn. Bí Muhammadu ṣe ní ìgbà tí wọ́n dé, bí Muhammadu ṣe yọ idà nìyẹn, ó ṣe gé wọn lápá kan, gé wọn lẹ́sẹ̀. Muhammadu wá mú irin gbóná, ó kì í bọ́ wọn lójú. Ẹni tí ó ń gbàrọ̀ yẹn wá sọ pé òun fojú ara wọn rí bí àwọn ẹni yẹn bí ẹ̀jẹ̀ ṣe bò wọ́n tí Muhammadu wá fẹ́ràn wọn yí lẹ̀lẹ̀ yẹn. Muhammadu tí ẹ̀yin sọ pé mo ṣe rẹ because Àbíbù Lágége ń sin, ń pariwo pé kí ni iṣẹ́ rere, hamalo sọ́ọ̀là ló ń kígbe pé ìjẹ́ mùsùlùmí, talent tó mú mùsùlùmí wá, talent tó jẹ́ ìmàlẹ́ àkọ́kọ́, Muhammadu ni. Ìwà Muhammadu ló ń wù yìí. Jọ, ṣé ìwà rere lélẹ́yìí tó ló ń pèsè fún wa pé ìwà rere ni ìjẹ́ mùsùlùmí? Ìwà baba ńlá kó baba mùsùlùmí là ń kà jáde nínú àdéhìsì níwà tó wù gangan. Ẹ jọ, ṣé wà rere lélẹ́yìí? Torí pé àwọn èèyàn pa ẹran ẹ̀jẹ̀ ń sìn, ó dẹ̀ mú wọn, ó gé wọn lápá, ó gé wọn lẹ́sẹ̀, sọ wọn di bèkútúrú, ó wá mú irin gbóná báyìí, ó kì í bọ́ wọn lójú, fọ́ wọn lójú dànù. Ìyẹn ni ìwà tí Muhammadu wù. Ẹ̀yin náà kà fúnra yín.
Sọ̀yí Al-Bukhari 5685, ẹ̀yin náà wò. Ìwà rere tí òun sọ pé ká máa ṣe, kí ni ká máa wù là ń ka ti baba ńlá kó baba yín tó jẹ́ Muhammadu yìí o. Ṣé bí Muhammadu táwọn mùsùlùmí gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí wọ́n wọ tuurutu wípé ó jalè ní ká sọ ní, àbí èwo, àbí bí Muhammadu ṣe jí pátákó pa níjọ́ rọ́bìrì Bádírù? Ṣé bí Muhammadu ṣe ń yọ àwọn ìyàwó níyàwó tó nínú desert, tó máa fi ìfẹ́ tí Muhammadu máa fi ìfẹ́ pe ìyàwó níyàwó kò ní abẹ́ ọkọ ẹ̀, tí wọ́n máa lọ ṣe doggy ní desert, gẹ́gẹ́ mo ṣe sọ fún wa, python style, anaconda style, amoeba style, kangaroo style, missionary style, 69 style, kò sí style láyé tá à ń ṣe lórí òbò tá à ń dó. Muhammadu lẹ́nu àkọ́kọ́ tó mú àwọn style wá látọ̀dọ̀ Allah. Gbogbo style tá à ń gbádùn lẹ́nu, Muhammadu tẹ̀rí. Ṣé àwọn ọ̀dẹ̀ làwọn àfáà tó máa ń pè? Ṣé ẹ̀yin ò rí nǹkan ẹ̀kọ́ yìí sọ wípé ah, lára jẹ́ eré tí Muhammadu mú wá ni pé bá a ṣe ń dóra wa, Muhammadu ló mú àwọn style burúkú yìí wá ní Màlẹ́kà Jìbìrìlì gbà wá látọ̀dọ̀ Allah fún Muhammadu? Kí ló tí ẹ̀ sọ eléyìí? Àwa tí a jẹ́ pé ẹ̀yin sọ pé àwa jẹ́ ọ̀tá àmàlẹ́, àwa la tún sọ̀rọ̀ láti gbé Islam lárugẹ báyìí. Ara àwọn iṣẹ́ rere tí Muhammadu ṣe lè ẹ̀ sọ. Ara àwọn iṣẹ́ rere tí Muhammadu sọ pé ká máa ṣe nínú Islam ni kí a máa lu àwọn ìyàwó wa títí títí tí ẹ̀mí fi máa bọ́ lára wọn. Ara àwọn iṣẹ́ rere tí Mùdírù Àbíbù Mọ́ríkàsì tó ń pariwo pé tó yẹ ká tẹra mọ́ láti máa ṣe lè ìwà bàbá ńlá kó bàbá wọn Muhammadu là ń káyọ̀. Ṣé bí Muhammadu ṣe fi ẹ̀ṣẹ́ kú abẹ ẹ̀ṣẹ́ kù bí òjò tó fi ṣẹ́ egungun àyà Aisha ní ká sọ ní tó yẹ pé àyà dúdú ló padà pa Aisha, àyà dúdú? Ṣé àwọn iṣẹ́ rere tí Mùdírù ní ká máa ṣe leléyìí? Torí kò yé mi. Ẹ̀yin lẹ ń sọ pé Muhammadu ló kọ́ wa bí èèyàn ṣe ń ṣiṣẹ́ rere, ẹ wá ń sọ ń sè pé iṣẹ́ rere ní ká máa ṣe. Ṣé àwọn iṣẹ́ rere tí Muhammadu wù yìí lẹ ń sọ pé ká máa ṣe ni? Ẹ jẹ́ kó yé wa. Ṣé bí Muhammadu ṣe máa ń rán àwọn agbanipa sí àwọn èèyàn, kó máa gbéṣẹ́ panipani fáwọn èèyàn pé kó lọ pààyàn wá fún ẹ? Ibi tí Muhammadu tó ya wèrè dé, ó tún máa júwe bí wọ́n ṣe máa pa ẹ́ nìyẹn. Ẹ bóyá kan dúnbú ẹ̀ nìkan, gé orí ẹ̀, kan gbélé ńgbàyà ni o, àbí kan gún láyà, àbí kan gún lẹ́pọ̀n, àbí Muhammadu ṣáà máa júwe bó ṣe fẹ́ kẹ́ ẹ pa. Kódà tẹ́ pé ìríkèríkè ló fẹ́ kẹ́ ẹ gbé sí, ó máa sọ. Tẹ́ pé ó fẹ́ ní kẹ́ ẹ yọ ọkàn ẹni tẹ́ fẹ́ lọ́pẹ́, kẹ́ ẹ yọ ọkàn ẹ̀ kẹ́ ẹ mú wá fóun ni, àbí kẹ́ ẹ yọ ọkàn ẹ̀ kẹ́ ẹ mú lé ńgbàyà. Muhammadu ó júwe. Muhammadu dẹ̀ máa ń gba iṣẹ́ agbanipa lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n máa ń háyà ẹ̀ kó lọ gbẹ̀mí èèyàn. Ẹ̀rí wà fún nínú Kùránì, ẹ̀rí wà fún náà àdìsí, kó ṣe ó gbẹ̀dá máa mú ẹ̀rí wá fún. Ó kàn máa jẹ́ kí fọ́nrán gùn ni. Torí ẹ̀ ni ìwọ tó bá ń wá àwọn ẹ̀rí, lọ máa wo àwọn fídíò sí mi tí mo ti ṣe sátẹ̀yìn wá lórí ilé Kéwú TV lórí YouTube. Wàá máa bá ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́, wàá rí, wàá ṣàwárọ̀. Kò sí ẹ̀rí tó ń wá tó ní bá ń bẹ̀. Àwọn ò ní sọ̀rọ̀ láì lẹ́rìí. Dọ̀túnla mẹ́wàá, kódà ẹni tí ò dé ilẹ̀ Lárúbáwá rí, ó mọ̀ pé olórí burúkú gbà làwọn arábí yẹn, pé wọ́n ya wèrè ju màálù lọ. Torí ẹ̀ làwọn àfáà oníranù, ọ̀lẹ, olè, àwọn òpùrọ́, àwọn ẹni ìyà tó máa sọ pé ẹ̀sìn Islam làbá ní business, ìwà Lárúbáwá àwọn ká máa wò yẹn, ìwà Muhammadu ká máa wò yẹn jọ. Ṣùgbọ́n sọ pé ẹni tí ó bá fẹ́ dáṣọ fún ni, tọrùn ẹ̀ làákọ́kọ́ wò. Báwo ló ṣe máa sọ fún mi wípé kí ni ẹ ti fẹ́ gbé contract fún o? Mo fẹ́ gbé contract 100 million fún yàn, mo dé ọ̀dọ̀ ẹni èyí tí mo rí kò jẹ́ nítorí 100,000 rí, wàá ní pé kí má mind ipe iṣẹ́ tó fẹ́ ṣe fún mi, kí kó fún kó sá lọ. Torí ẹ̀ ní ẹni tí ò bá ní nǹkan tó fẹ́ lose, èèyàn kì í bá dòwò pọ̀. Èmi ò sọ pé ẹ má get me wrong, èmi ò sọ pé kí ẹ rí èèyàn tó kù díẹ̀ káàtó fún, kí ẹ má ràn lọ́wọ́ látara iṣẹ́ tẹ́ bá gbé fún un, nítorí pé iṣẹ́ kan náà ló máa ń sọ̀rọ̀ dolówó. Èmi ò sọ yẹn, àmọ́ wọ́n ní ẹni tó fẹ́ dáṣọ fún ni, tọrùn ẹ̀ làákọ́kọ́ wò. Ọ̀rọ̀ Muhammadu là ń sọ yìí. Ẹ̀yin sọ pé Muhammadu jẹ́yàn rí ẹni tí ò délẹ̀ Lárúbáwá rí. Ṣèbí àwọn aláwọn ọmọ tó lọ ń ṣiṣẹ́ nílẹ̀ Lárúbáwá, tó ń ṣọmọ ọ̀dọ́ ńbẹ̀, tó ń ṣe gbá, tó ń ṣàwò, ẹjọ́ mélòó kẹ́, despite the fact pé wọ́n ń ṣiṣẹ́ ńbẹ̀, wọ́n ń pawó wálé, mélòó ló sọ̀rọ̀ àwọn ará bíi dáadáa rí? Ṣé wọ́n kórìíra wọn ni? Wọ́n kórìíra wọn, ìwà wọn ló fi ń júwé wọn. Àwọn ọmọ wa, wọ́n wà lọ Australia, wọ́n wà ní Germany, France, Italy, America, Canada. Ẹjọ́, ṣé wọ́n sọ̀rọ̀ àwọn òyìnbó láì dáa? So kẹ́ lè mọ̀ pé kò ṣe pé èèyàn kọ̀ọ̀kan gbógun ti Lárúbáwá àbí èèyàn kọ̀ọ̀kan gbógun ti Ìsìláàmù. Ìwà baba ńlá kú baba wọn tó jẹ́ Muhammadu, ipasẹ̀ tó tọ̀ làwọn náà ń tọ̀. Tó bá ṣe padà yá, àwọn ọmọ kéwú ló máa padà ya bo àwọn àáfàá wọn lọ́jọ́ kan tí wọ́n máa lù wọ́n pa, torí pé àwọn náà ti ń wà ní online, wọ́n ti ń rí àwọn àṣírí gbogbo ohun tá à ń sọ yìí. Gbogbo atrocities tí Muhammadu commit tí àwọn àáfàá wọn kọ̀ tí wọ́n sọ fún wọn, tó ń fi àpá àdìbò mọ́lẹ̀, àwọn náà ti ń fojú ara wọn kò ń gbà bí ojú àlá yẹn, àwọn náà ti ń rí báyìí sí. Àbíbù Mọ́ríkàsì Babalágége ó kàn máa organize fatwa báyìí lọ́jọ́ kan ni. Àwa fẹ́ sọ̀sọ̀kúsọ gẹ́gẹ́ bó ṣe máa ń sọ bọ̀ tipẹ́, ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ lókúta pé ah, ìsọkúsọ ni ọ̀gá wa ń sọ, kó múra sí, kó mọ̀ pé àwọn ọmọ yẹn ti ń já sára, àwọn ọmọ yẹn kàn tí fọhùn jáde. Ẹ wá fẹ́ yí Ìsìláàmù kúrò ní nǹkan tí Muhammadu fi pinlẹ̀, ẹ̀yin fẹ́ sásábẹ́ Kùránì àti èdè Lárúbáwá, kẹfà wá tú nǹkan tí ò sí nínú Kùránì fún wa tó yẹ kẹ́ ẹ kúkú kọ àti Ìsìláàmù àti Kùránì kẹ́kọ̀ọ́ kalẹ̀.
Ìwọ mùdírù ìrítí, ìwọ náà rí ìsìláàmù, ǹjẹ́ ṣé nǹkan gidi lè jáde láti bẹ̀? Nǹkan gidi wo ni Muhammadu fi ìsìláàmù ṣe ju pé kó máa dà lóru lọ, kó máa pa àwọn èèyàn nípa sípayọ? Tó o bá fẹ́ kí àwọn èèyàn máa ronú, kó máa ṣe nǹkan gidi nínú ilé ayé, ìwọ ni kò sọ fún wọn wípé kán yé wálé kéwú mọ́ o, kí àwọn ọ̀dọ́ kán lọ máa kọ́ṣẹ́, kí wọ́n lọ wá nǹkan míì ṣe yàtọ̀ sí kéwú o. Èyí tó máa gbá bọ́ọ̀lù kó bẹ̀rẹ̀ sí ní gbá. Ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi lásìkò yìí, ó jẹ́ tètè yá múra síṣẹ́ o. Ìgbésí ayé ọkùnrin, ìgbésí ayé ogun ni. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, ọkùnrin yẹpẹrẹ ni. Irú wọn ò ní lè sọ̀rọ̀ láàárín àwùjọ. Low self esteem ló máa parú wọn dànù. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, ó máa ké lọ́jọ́ alẹ́ ni, nítorí pé kódà ìyàwó ò ní gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, àwọn ọmọ ẹ̀ ò ní gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Wọn ò wá ya nǹkan tí ò yẹ kan yà látara pé ìwọ kọ̀ ò gbájúmọ́ṣẹ́ kí ó lọ ń fi ọjọ́ àárọ̀ ẹ̀ ló lọ́ fi ń ké. Ìgbà tí òye máa yí ẹ, ó ti wá létí, ó wá bímọ sínú ìṣẹ́ ilé ayé, ewé ata ò wá káta, ó wá ń tó korò kò bọ́ sóko òrókò tó, ó wá ń fà á kò tọ́ra wọn, ó wá ń lọ́ kò kúnná, ó wá ń fà kò so, ó ń tù kò jútù, ọ̀rọ̀ ẹ̀gùn wá yẹ mọ́. Tètè wá nǹkan ṣe, kó máa jókòó kiri orin àsàlátù, jókòó kiri mọ̀lúdì náà bíi jókòó kiri kó mọ́ yẹn. Ohun tó ń tọ́ lọ́dún eégún ọmọ aláàgbà yóò máa kàràkàrà jẹ kọ́ ká tó rí ọdún 3, 4 sí 5 ní sígbà tá a wà yìí. Ìsìláàmù máa collapse nílẹ̀ káàárọ̀ ojíire. Ìsìláàmù ti ń collapse káàkiri àgbáyé nítorí pé kíni? Gbogbo ibi tí ìsìláàmù bá ń dá sẹ̀wọ̀ báyìí, ibẹ̀ máa ń di aṣálẹ̀ gbẹ̀yìn, nítorí pé kíni? Láti lè ṣe ìsìláàmù ní láti jẹ́ ẹni yẹpẹrẹ, ẹni ẹ̀yìn, èrò lẹ̀, kò má ní nǹkan kan. Islam fẹ́ subdue ẹ ipe kò má lágbára kankan kankan mọ́, kó wá dọ̀lẹ́. Ṣé eléyìí ló fẹ́ máa fi ìgbésí ayé ẹ̀ jíṣe láàárọ̀ kùtùkùtù? Ó lọ China, kó lọ wo báwọn ọmọ ṣe ní lárí bẹ́ẹ̀. Ó lọ sí UK, àwọn ọmọ wọn wà nínú lab, wọ́n ń ṣe nǹkan kan. Àwọn Japanese children, wọ́n wà nínú lab, wọ́n ń ṣe nǹkan kan. European children ńkọ́? Wọ́n wà nínú lab, wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa máa lọ sínú space o. Australia children, wọ́n wà nínú lab, wọ́n ń ṣe nǹkan kan. Àwọn ọmọ tiwa Nàìjíríà, ibo lọ́wọ́ àwọn wà nílé kéwú, wọ́n ń jókòó káàkiri sílẹ̀ ẹlẹ́ káàkiri, wọ́n ń jẹbọ káàkiri ilé oníkòmọ, ilé olókùú, wọ́n ń kọ́ bó ṣe máa di akéwú di àtọ̀rọ̀jẹ lọ́la, akéwú di ẹni ìyà lọ́la, akéwú di Abdulrahman Muhammadu Bello ọmọlé alégẹ tó gé orí Yétúndé Hafsat Lawal Adéfalú nílọrin Àfọ̀njá tiwa, tó ta orí ẹ̀ síbàdàn, tó kọ ọwọ́ ẹ̀ sínú ògógóró, tó fi ṣàṣejẹ. Ihun tí ọmọ yóò padà dà lọ́la ní ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi, tó bá ti tẹpá mọ́ṣẹ́, ihun tí wàá padà wàá dà lọ́la léyìí, wàá wá di ìdàkudà sáàárín ìlú, jẹ́ pé kò wàá wá jọ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Ó jẹ́ tètè ya gbọ́ wọn ní iṣẹ́ lóògùn iṣẹ́. Ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́, iṣẹ́ ní mò ní ìdẹni gíga. Bí a kò rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, bí a kò rẹ́ni gbẹ́kẹ̀lé, àátẹramọ́ṣẹ́ ẹni àpàlára ègúnpá nìyẹn kan. Tẹpámọ́ṣẹ́, ọ̀rẹ́ wa, múra síṣẹ́, ọjọ́ ń lọ. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Kéwú ò lérè o, kéwú ò da nǹkan kan, kéwú ò mú nǹkan kan wá, kéwú lè tún nǹkan kan ṣe, kéwú ò contribute sí nǹkan kan ju pé kí ni kó sọ ẹ́ dìdàkudà, kó sọ ìlú wa di aṣálẹ̀ lọ. Ìwọ̀nba tá a sọ lé ní Ọlọ́run níṣẹ́ lásọmọ fún wa, àwa la máa sọ, ẹ̀yin la máa gbọ́ o. Subhana rabbika.